Dúpẹ́ fún ọ. Èso ẹ̀kọ́ ẹnu ẹ̀gbẹ́ kò ní ráyè láàrin wa o. Ìpàdé wa tòní yóò sèso re o. Iṣẹ́ ìṣe wa kò wá ní dìsẹ̀ máa wà lọ́wọ́. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá kún ọlá fúyà.
Salama.
Ọlá sọlá tìlẹ̀ pàtì. Sọ́lù aláǹbìkẹ̀rẹ́.
Sallallahu alaihi wasallam.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀yin ṣe rí kókó tí mo pè wá jọ sí. Ẹ mọ̀ pé bọ́dún bá ti ń parí lọ, ńlá létò tá a máa gbé àwọn àáfàá wa tá a fi máa ṣàdúrà parí ọdún. Ó sì tún ti súnmọ́.
Ọdún ẹgbẹ́ o.
Ó ti ń gbọ́dún kan lọ́nu. Ṣe wá mọ̀ pé a lè mọ̀ yàn kọ́mítì, èèyàn méjì péré la sì yàn. Á yan alága àti sẹ́kítírì rẹ̀ láti bá wa mójútó wó. Torí téèyàn bá mójútó ni o, àjàjọ ọ̀rọ̀ owó, owó yìí ní nǹkan o, owó ní nǹkan o.
Owó tún ní.
Àwa fẹ́ yàn ni mo fi kó gbogbo yín jókòó. Ẹ fẹ́ sọ̀rọ̀ lórí tá a sọ yìí.
Bẹ́ẹ̀ ni, alága.
Ẹ
Ẹ má bínú pé mo pẹ́ dé. Olórí ibùkún ẹranko tí mo gbà sí ṣọ́ọ̀bù ni wàá bá náà ṣẹlẹ̀ fún mi. Ẹ máa bẹ́tò lọ.
Alága, ṣé pẹ́rọ tí mo máa ń sọnù? Ẹ wò ó, mo tẹ̀sí fẹ́fẹ́ jọra yóò sùn ní tipẹ́tipẹ́. Ṣé bí ṣe máa mi sọ̀rọ̀ bí kóun ló kọ́ mi iṣẹ́? Ó kọ́ ló kọ́ èmi iṣẹ́ o. Ó kọ́ ló kọ́ mi iṣẹ́, ìkejì rẹ̀ ni mo jẹ́. Èmi ẹ̀ sí ọmọọṣẹ́ rẹ̀ kẹ́ máa ń kìlọ̀ fún o.
Ṣe faraba ó ṣe ń fẹ́ fún fẹ̀fẹ̀fẹ̀fẹ̀. Alága kì í sọ ọmọọṣẹ́ mi tòótọ́, ṣùgbọ́n tá lẹ́mọ̀ ní ọgbà yìí, tá lẹ́ recognize.
Alignment bó o ṣe ń fà fún mi mò ń gbọ́, ìwọ ló lè fago fún mi. Ẹ wá gbọ́, ẹ gbọ́. Ṣe rí ẹni tí ó kó yàn jọ, èmi gangan mọ̀, a kàn ń pè lọ́gbà mẹ́kọ ni. Bí ìgbò ṣe pé wèrè mo kó jọ ni. Èmi náà gbádùn, mo mọ̀ pé èmi náà gbádùn. Ẹ dúró bẹ́ẹ̀ bá sick lẹ́dọ̀ ẹ dúró náà, kí ló dé tí ìwọ òjù mí, ìwọ èmi òjù ọ tí ń wáyé? Ẹ wo bí ẹ mẹ́jà fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Mo rí pé ọ̀nà wọlé kan tó fẹ́ dá sí ọ̀rọ̀ yíyan olóyè.
Ẹ̀ tí mo náwó fún ni pé ká fi ọ̀gá pánẹ́ẹ̀lì ká fi ṣe síàmọ̀nù àdúrà.
Ká fi pánẹ́lì, ẹ̀yin náà lọ́rọ̀.
Mo lọ́rọ̀. Èmi náà fẹ́ dá a lábàá pé ká fi ọ̀gá alignment ṣe
sẹ́kítírì. Ẹ ajẹ́ pé tí ń bójú ẹ̀ bọ́nu.
Ó tiẹ̀ ti mú, ó ti mú ni.
Ewo lẹ́sẹ̀ àṣì.
Ẹ asínwín mọ dìbò fàsínwín, wèrè mọ dìbò fún wèrè ni. Èmi expect kẹ́ máa dìbò fún àga ẹranko eléyìí, ẹranko eléyìí bí ọ̀nà fúri amọ́nákẹ́. Ẹ wo iṣẹ́ yìí náà wò, mo mọ̀ pé ọ̀nà post lèmi fẹ́ wà lórí ọ̀rọ̀ committee yìí. Èmi ni mo kàwé jù náà gbà yìí. Ẹ dẹ̀ mọ̀ kí èmi mo lè bá yín mọ àwọn ṣéwù ṣéwù tó mọ̀ nípa kí Kùránì láti abroad. Ṣé ẹ understand? Kò ń ṣe àwọn ṣéwù wèrè tí wọ́n mọ̀ rí, tí wọ́n mọ̀ rí bàbá. Bẹ́ẹ̀ mọ̀ jẹ́ káwọn èèyàn ya yẹn lọ́pọ̀lọ́. Kó ṣe pé ibi irú àwọn báyìí lẹ́ni nípò. Èmi gangan ni mo wá jẹ́ kí àwọn
Ọ̀gá náà kò sẹ́ńgbọ́n tí ń wí.
Àní ò ṣe sùúrù.
Ń bú mi lójú yín, ẹ̀ sì sọ̀rọ̀.
Àní ò ṣe sùúrù.
Orí ègùn tó bá lé yẹn rẹ̀ bí ó lè wá kìí báyìí.
Ẹ̀sọ́ ó ti rí nísìn pé òun lọ kàwé ju àlọ́. So bó ti ráwọ̀ pé kèsè lìtírètì lára rẹ̀, ó fẹ́ bẹ́ẹ̀ mi tí ń ṣẹgbẹ́ rẹ̀ wí tí mo jálága bí orí ẹ̀mí ní ti ń fọ́ tọ́ mi. Ó ti di pé ó ní kọ́ wá lọ pàáfà kán lọ fi nǹkan kan nígbà tí bá ń farun pàáfà pé bàbá sẹ́ẹ̀ gbọ́ sọ̀rọ̀ pé ó lè kórí búkú wá bá wa ń bì. Ẹ wá wò ọkàn ní kọ̀tì Ọlọ́run ni ibi tó ti bójú ara ẹ jẹ́nu. Ó lè dá lé ni kó wá jẹ́ pé ẹ ṣàtàyà rẹ yóò mọ̀ yan ara àta. Tó rí pé ẹran ara rẹ ni a sì rí ọba wí nígbò ṣe pé bọ́mọ sẹ́ bá ti dé báyìí tó bá ti lè jàyàjò mí.
Alága, ẹ̀yin oníkẹ́ mọ̀ sọ o, ẹ mọ̀ sọ̀rọ̀ débi wo bẹ̀ ń wo, ẹ̀yin oníkẹ́ mọ̀ sọ o.
Ẹ bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo fàkà tó kọ ìwò rí.
Sọ́fà kàrẹ́ túkọ̀ wò rí.
Àwọn ẹ̀sẹ̀ kọjá ìyá ara wa.
Àlámẹ́tì, mò ń rí pọ́ǹfà ago fún mi kí n má pẹ̀lú ọ̀bọ̀já wúrà ọ̀kárẹ̀ láyé. Ẹ wò ó, ká má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀, ká lọ bí à ń lọ. Mo fẹ́ kí ẹ̀yin kọ́mítì tá a ti yàn ìtọ́rásẹ̀ mi ti gùn. Ìpẹ́ ẹ̀yin méjèèjì ẹ bá wa mójútó. Ibi tá a ti wá rówó, mo fẹ́ kẹ́ ẹ gbé àáfà tó lè bá wa ṣiṣẹ́ yìí tọrọ owó fi jáde. Àáfà wo lẹ fẹ́ gbé wá fún wa? Ẹ náwó.
Sẹ́ẹ̀rí, mo láfa kan ní Ìlọrin. Ó kéwú gan fa. Ó kéwú gan fa.
Àwọn àfáà lọrin sì máa da.
Ẹ wo alága, ìyẹn ọkọ̀ lónìí o, kò correct bó ṣe lóun correct o.
Máa da.
Ah, èmi máa fà kan ní fìdí tí ń bẹ̀ wọn àṣẹ́wò náà àjíbólà yóò pa bitibiti owó fún wa.
Ìyún gangan la nílò.
Ah, npanẹ̀ gan mọ̀.
Ẹ lóòótọ́ mọ̀ mọ́, àmọ́ òun èrè sójú.
Sọ́tàn sọ́tàn, ohun ọmọ wọn tí rí wọn rí, wọn máa gbọ́ kọ wọn ni. Alága, ẹ má mọ̀ ìjọ dàbí tọdún tó lọ, ẹ jẹ́ àwòrán o.
Obì ò lè má gbọ́rọ̀ rẹ̀ dé o. Ipò sọ̀rọ̀ ní ìsìn pé yọ̀bà wa pa pìtìpìtì owó ara rẹ̀ bù máa sọ. Ó tún wá dákọ̀ àbá ní ìsìn torí pé ògbó kọ rẹ̀ rí. Ah, dúró ná, bàbá jẹ́ òun ọlọ́pàá wọn tá a mú kọ wọn, ẹni tó bá pè wá sẹ́ rí ọ̀rọ̀ owó yìí ní nǹkan. Ẹ mọ̀ pé owó láàfin pèlò rẹ̀, a sì gbọ́dọ̀ pawó ni o. Ṣe ẹ bá ṣe bí àáfà àtọ́ sọ̀hún Àfàtọ́ lọ́ọ́ fẹ́ lọ pé bídìí tiwọn ṣebí yọ̀ọ̀bà wà pàwó tààrò wo ń gbọ́ alága.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé fún àǹfààní tẹ́ ẹ fún mi, pàápàá jùlọ Riwaya 2 tí ó dábàá mi. Mo dúpẹ́ gan. Ṣe rí nípa bí a ti wá ọjọ́ tí a mú yẹn, alament bó ni kò sáyè.
Ìdúró tiẹ̀ sí ìbẹ̀rẹ̀ sí ní fẹ́ni tó gbódó mi kíákíá ló kù.
Ìgbà tí ọ̀sẹ̀ Yorùbá yìí parí, á ṣètò.
Tó bá ti jẹ́ báwọn alága, bá ń ṣe nǹkan kan, bá ń ṣe nǹkan kan, ọwọ́ tó dilẹ̀ lè sùn bẹ́ẹ̀ sẹ́ nípa bá a ṣe kun màálù jẹ́rìí wáyà tú ọmọ ń pa rẹ̀. Iṣẹ́ obìnrin.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run o. Ọgbà mẹ́kò. Ọgbà mẹ́kò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kò. Ọgbà mẹ́kò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kò. Àrà lóríṣiríṣi ọgbà mẹ́kò ló pé sí. Ọgbà mẹ́kò. Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi ọgbà mẹ́kò ló pé sí. Ọgbà mẹ́kò. Ọgbà mẹ́kò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kò. Ọgbà mẹ́kò kún fún oríṣiríṣi ènìyàn. Alágídí ń bẹ níbẹ̀, onírọ́ ń bẹ níbẹ̀, oníjìbìtì ń bẹ níbẹ̀, ọ̀lẹ ń bẹ níbẹ̀.
Kó wá yanjú ẹ̀, mo tiẹ̀ ti wá ṣẹ́tán ọmọ burúkú tí mo ní ó máa mú kinní bẹ̀ òun ní rí.
Ó yanjú nǹkan kan, ó ti rújú mọ́ ọ ni ó jẹ́ mọ́dọ̀kọ ọlọ́kọ̀rù. Ó gbọ́dọ̀ tó ṣẹlẹ̀ ni wọ́n ní ṣé òfìdí tí náà fẹ́ pè wá fún praying program wa.
Ọ̀rọ̀ àwọn aráàlú ọgbà ìṣú mi, wọ́n rí iṣẹ́ òní gbogbo àgbáyé mọ́, àfìgbà wọn kọrí sẹ́ agboolé òkúre.
Fún nǹkan tó sọ, ibo ni iṣẹ́ òtòwò tó dá òsì èyí ẹgbẹ́ kọ́ ló bá fún mi. Ọmọ tó jẹ́ àwọn dùn mí ni pé wọ́n ní chairman committee praying prayer program wa ẹ̀ panel, wọ́n ní family wọn ni.
Ẹni pé.
Ṣé kí tí etí ti mú ọmú nǹkan tó ń ṣe ẹ ni.
Nǹkan lè mẹ́tì rẹ mọ́.
Wọ́n ní family wọn ni, family àwọn panel.
Family àwọn eléré ibú gbogbo wọn.
Orí ìṣẹ́gan ló burú.
Wọn bá àtàn kí wà ní.
Ìwọ kò ní sáà pé nǹkan kan wà fún síbẹ̀ yẹn.
Orí wọn ni ò pé ìtọ́kàn du èmi jù ní pé kò yẹ kí wọ́n lọ fìdí tì ọmọ ń ṣe o.
Ibo ni wọ́n bá lọ?
Gbogbo òlu ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n rí ṣé òun bẹ́ẹ̀.
Ó yẹ kí ẹ̀yẹ kan ṣe wáyárìn ọpọlọ tiẹ̀ náà kó o kó ọ̀gá kọ́ ọ ṣe wáyárìn nǹkan tó ń ṣe. Iṣẹ́ àfẹ́ wèrè.
Wábí wábí wábí, ọ̀rọ̀ rẹ ò lè jọ mí lójú nígbà tó o ti máa ń bá mi sọ̀rọ̀ bí ìgbà pé wọ́n ló kọ́ mi jẹ́ láàrin èmi pẹ̀lú rẹ, láàrin èmi àti ẹ, ká wò ó, ó kọ́ mi jẹ́. Orúkọ rẹ ló wà nínú sàtífíkẹ́ẹ̀tì mi kí tó mọ́ bá mi sọ̀rọ̀ báwọn.
Ibo lórí ibú ni ọ̀gá rẹ ti kú, ọ̀gá rẹ ò mọṣẹ́, ìwọ náà ò mọṣẹ́ rí wáyárìn tó kọ́ gẹ̀yìn mọ́ tí ìríjọ ni wúmọ́ rí.
Sórí sórí, jẹ́ sọ fún ọ, má bá mi sọ̀rọ̀ bá mọ́ o. Ọpẹ́lọpẹ́ mi sì rè nú ayé rẹ, ọpẹ́lọpẹ́ mi.
Ọgbà mẹ́kò. Ọgbà mẹ́kò kún fún oríṣiríṣi ènìyàn. Alágídí ń bẹ níbẹ̀, onírọ́ ń bẹ níbẹ̀, oníjìbìtì ń bẹ níbẹ̀, ọ̀lẹ ń bẹ níbẹ̀, alágbèrè ń bẹ níbẹ̀, olóòótọ́ ń bẹ níbẹ̀, ẹni tó mọṣẹ́ ń bẹ níbẹ̀, ẹni tí ó mọṣẹ́ ń bẹ níbẹ̀. Ọgbà mẹ́kò kún fún ọgbọ́n, ó kún fòye. Ọgbà mẹ́kò kún fún oríṣiríṣi ènìyàn. Ọgbà mẹ́kò kún fún oríṣiríṣi ènìyàn. Ẹ̀kọ́ gbọ́n. Ọgbà mẹ́kò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kò.
Ẹ káàbọ̀, ẹ rásà.
Bàbá dé sọ́ọ̀bù sọ fún pé.
Ọlá tí àwa náà ń bọ̀, àwa ń tòsí.
Bóòlù náà ti rìn.
Ẹ tó wà nbẹ ni pé wọ́n sá fún wa ní nǹkan, mo sì mọ̀ pé òrùké òrùké.
Ọ̀làmí ìwọ àtọwọ́ iná ni. Tó bá ti dọ̀rọ̀ lówó.
Tí wọ́n bá fẹ́ mọ̀ pé mo ti kú yányán, ẹ dáwó sínú abọ́, ẹ wá mi wẹsọ wọṣọ wọṣọ tí n bá ti rú ẹ.
Àwọn lọ.
Àmọ́ ẹ bá ti mi wẹ́sẹ́ wẹ́sẹ́.
Ọmọ rúra ni.
Kódà kó ṣe pé tì mí gan lásán ló ṣe láyé.
Mo jẹ́rìí ẹ bẹ́ẹ̀ tiẹ̀ rí ẹ mọ̀ tìjà fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Torí pé jẹ́rìí ayé ni jẹ́rìí ayé kìá mọ̀ ẹ̀yìn mi ṣe kánwó pé ìfẹ́ kí wàhálà ọ̀sẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ sì ni torí lè dálẹ̀ kẹ́ àti iná tó dá ọlọ́mọ tí ó mọ táwọn kan yá lè dáná, ó mọ táwọn kan yá lè dá lìjẹ náà. Mo mọ̀, mo jẹ́rìí rẹ̀, mo kó bá sọ pé gbogbo èèyàn mo fọwọ́ sọ̀yà rẹ̀. N tó ṣẹlẹ̀ níbẹ̀ ni pé
owó bá a ti ń bọ̀, èmi wò pé Owó yìí 10,000 náà owó òkúkú pọ̀ náà, kì í ṣe púpọ̀ èlò náà ní 10,000 Pé ya kò jíṣẹ́ o pé owó tí wọ́n kó fún wa ní ọ̀hún rèé o.
Ọwọ́ mẹ́wàá ni, mẹ́wàá ni. Panel panel mọ̀jà sí tí ò da o. Nígbà tí arọ́wà sí ṣéwù ó lè wa mú, ngbò lè wa mú tán, ngbò kí ló pè fún wa? Olówó ọkọ̀ ìsọ̀rọ̀ kò ní àfi.
Ọkọ̀ Ẹ sáà wá wọkọ̀ bí mi àti ẹ̀ ń kúrin sẹ́ báyìí náà.
Faransé nù àápọn yìí ní bàbá sí là á sì ṣe à á ṣe bí ọ̀rọ̀ arọ́fà ní pinrin láàrin ọ̀kan gbọ́dọ̀ ju kan bí ọlá lọ mí ìbò ti rí nu.
Ká pín five five.
Márùn márùn.
Márùn márùn.
Márùn márùn.
Ọ̀dà ṣé n fún díẹ̀ báyìí.
Ọwọ́ ìpẹ́nsà kékeré.
Wàá gba ṣọ́ọ̀bù, wàá gba kíní ṣọ́ọ̀bù jọ.
Àmọ́ tẹ jẹ́rìí rẹ̀ mú àwọn ọmọ pọ̀ fún mi.
Já máa lọ.
Ẹ̀yin náà ní sọ, ẹ̀yin náà ní sọ, ẹ̀yin ẹ dákun, ẹ̀yin náà mo wá rí. Sẹ́mi pé kò yẹ kí n ní kẹ́ ẹ wá nu ọgbà ń bí, torí tí n bá la dó lókè inú ọgbà lọ́hùn, àwọn èèyàn ò mọ̀ fura sí wa pé sẹ́rí tí mo fẹ́ rí yín fún gangan. Ẹ dákun, sẹ́rí ní àdúrà tá a bẹ̀yìn àti sẹ́wù fún àjọ̀dún wa, mo mọ̀ pé níjọ́hun nǹkan sẹ́nu rí ní àwọn owó gidi, ní àwọn envelope, àwọn òbítíbitì owó, èèyàn lè má pọ̀ o, àmọ́ n tí ó wọlé yóò ká mi rìn.
Tí òkìkí rẹ̀ gan ti kà wá gan la pẹ̀lú àwọn èèyàn jàǹkẹ́ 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 jàǹkẹ́, àwọn èèyàn rìmọ̀ rìmọ̀ tẹ́ ẹ ti pè.
Ṣé wá rí àwọn envelope tí ó dé, mo mọ̀ bá àwọn owó gidi ni ó bọ̀ bẹ́ẹ̀.
Tó dájú.
Mo sì mọ̀ pé gẹ́gẹ́ bó ti rí, ẹ̀yin ni ṣé wo ọ́fíìsì di owó.
Fọwọ́ wa sọ̀yà dáadáa tán mọ̀ pa ní sàbòsí.
Tẹ́ wá rí tí ń sọ yìí, kì í ṣe mọ̀ràn mi nìkan o, àjọmọ̀ èmi àti alága kọ̀mìtì ni. Ṣe rí níjọ́ mo mọ̀ pé bó bá ṣe wọlé sí lóòótọ́ àfọ̀yín ti yẹn, èyí tó bá kú ẹ̀ kó fún wa. Ṣe wá rí níbi tó kù ń gbẹ gangan lọ́rọ̀ wa, ẹ dákun, èyí tó kù bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó fún wa, ẹ ní pé iye tẹ́ fẹ́ kó fún wa, ẹ bá wa fà sẹ́yìn.
Àwùsù billahi minash shaitani rajim.
Bí ìgbà téèyàn bá fa ọkùn ẹ̀yìn màlúù, ẹ dákun, èyí tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé èyí tó bá kú ẹ wà á gbà gé sọ́dọ̀ èmi yẹn wà wà ríra wa ń gbà wà ríra wa.
Àwùsù billahi minash kò dá bàbá. Ọlọ́run ọba àlékí ọlá gán ní kò dáa ká máa fi kan bọ̀ kan, ká máa wá àgàbàǹgebè. Tá a bá ti ń ṣe báwọn aṣàbòsí àjàmbá àmọ́ náà ọmọlàkejì wa nìyẹn tí ò sì bójú mú bẹ́ẹ̀. Látara wípé bàbá tí bàbá wa mọ́mọ́ àgbà, bàbá wa ṣé wa àgbà tí wọ́n fi wá sí di àkóso ìtàn ti mọ̀ pé àwa la lè ṣe nǹkan yìí, àwọn gẹ́gẹ́ ti mọ̀ pé àní wùwà jàǹbá fáwọn. So tí a bá wá sọ pé nítorí pé a ṣe léyìn àbànkan jẹ́ nìyẹn, bó lọ́jọ́ alẹ́ wa ti fẹ́ rí nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékiọlá Àlùkùránì, ó jẹ́ òye wa wípé gbogbo ẹnikẹ́ni èèyàn kíyàn tí bá ti lé ń hùwà jàǹbá ọmọlàkejì, ó ní kò ní sí gàgá kankan láàrin òun àti ẹni tí wọ́n ṣe àbòsí sí àti ẹni tó ṣàbòsí sí yàn. Nígbà tí ẹ bá wá bá wa sọ wípé káwọ́ bá yín dá owó sí méjì, ẹ mọ̀ pé a ti hùwà jàǹbá nìyẹn, àti jàǹbá àmọ́ náà tí àwọn gbogbo àwọn iṣẹ́ ẹwà àtìgbà tí bàbá sì wà àgbà tán ti ń lò wá bọ̀, ká tó wá sọ pé káwa wá ní ká bá yín mójútó owó ìtẹ́ tó wá ní abá yín dá sí méjì, kò bójú mu bẹ́ẹ̀. Lẹ́yìn tó túmọ̀ sí pé bí mo ti dúró bí gan, kò yẹ kí n lè dúró, ẹ mọ̀ pé kò yẹ kí n rí mi pé mo wá sínú ọgbà.
Tẹ́ rí gbogbo ìtẹ́ ń sọ̀hún, ìtẹ́ ń sọ̀hún nígbà yà nàbì nù.
Sallallahu alaihi
Èmi náà ṣe bẹ́ẹ̀, èmi náà ṣe bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ẹ kó yùn sẹ́gbẹ́ kan. Ṣe rí bí abọ́rọ̀ dé yìí nísìnyí, owó ní kókó. Ṣe rí, ẹ dákun, ẹ bá ń ṣe báwọn. Ibi kódà ibi tọ́rọ̀ dé, ibi tọ́rọ̀ dé tó dá mi lójú dé, ṣe rí bẹ́ẹ̀ bá lè ṣe, tẹ́ bá lè ṣe báwọn, á sì láàdọ́ta àádọ́ta. Tá à ń pè ní 50-50. Ẹ wo, ẹ dákun, 50-50, ibẹ̀ ń lọ́rọ̀ wà. Bá a ṣe fi sí ni o, bá a ṣe fi sí ni o.
Ọmọ ẹlẹ́kùnrin yóò bá ń dáa fún un. Ó dín ata tó gbẹ dáadáa. Ọ̀gá panẹ́ẹ̀lì ẹ̀rín rẹ̀ Ṣùgbọ́n mo sì ti wá jẹ gbogbo ẹ̀ tán.
Ọ̀gá rí wa. Jẹ náà ni bàbá débi lọ́sùn jẹ.
Lórí ẹja náà ló kù.
Àmọ́ bí ó ti lẹ́nu náà ni.
Ẹ jẹ́ ń bẹ̀, ẹ jẹ́ ń bẹ̀.
Orí rẹ̀ sì mú ta.
Ó mú ta kọ́dà ó gbẹ dáadáa.
Ọ̀gá rí wa.
Ọmọ mọ̀ sí.
Ọ̀ ń gbádùn. Nfa ibi ìdàpọ̀.
Àbí ọ̀gá panel.
Àbí mo wẹ̀ bùdé.
Ẹ lè fi Ẹ gbé.
Kí n kúkú gbé.
Ah.
Kí n sọ̀kanjú à. Ìyẹ díẹ̀ sí.
Ẹ orí tí mo fẹ́ bá yín sọ. Ẹ wá jókòó.
Ìwà jókòó. Mo lọ sí nǹkan mẹ́rin. Mo kò jẹjẹ sọ́dọ̀ mi.
Ọ̀gá panel, mo mọ̀ fẹ́ fi nǹkan kan tó yín létí. Mo máa rí Sẹ́kítírì yìí pẹ̀lú ẹ̀márọ́wà sí ṣé òtẹ́pẹ́ fẹ́ pè.
Alignment. Irọ́ o.
Lóòótọ́ ìmọ̀tọ́jọ́ ń sọ wo, ṣùgbọ́n béèyàn bá bara lẹ̀ yóò rí tí ń lọ.
Ọ̀gá rí wa, ó ṣe èèyàn èèyàn ní ọ̀ ara tá a máa wí nù. Bí èèyàn bá wọ́n náà wò ní ìsìn orí pé wọ́n gan lọ tọ́ka nígbà wọn mú mi. Ó sì tún fẹ́ rí i pé nǹkan fẹ́ máa ṣẹlẹ̀ sí mi, ó tún pè mí sákìyèsí, bó ṣe á pè mí sákìyèsí wọn á da. Àmọ́ àlàyé tó wá àlámẹ́ǹtì tó wá ń sọ yìí, sósì lè ṣe bá ń sá.
Ẹ mọ̀ trust ẹnì kankan. Àwọn ilé ìbò ti parí ọ̀rọ̀ wọ́n ní trust no one.
Gbogbo èbó tẹ máa fi ń jẹ́ èèyàn jẹ́ nínú ọgbà iná náà nu.
Ó lè ní yín. Ètò ẹ̀jẹ̀ náà tó. Ẹ mọ́jú ẹ mọ́ra bọ́ ní kíní láyé ni pé mo ti fẹ́ mọ̀ sunkún bẹ́ẹ̀ tí ń jẹ́ lẹ́ẹ̀kan ni bẹ́ẹ̀ náà ẹ̀ ṣe ń gbẹ ń gbẹ ń gbẹ ẹ̀ sì ń ẹ wẹ́ mọ̀ lọ.
Ìwọ náà láìkì orí ẹja, ó láìkì orí kiri
Ẹ ṣeun.
Ẹ gbọ́dọ̀ tóbi ẹ̀yin jọ̀mọ́. Bàbá wa ní ká gbọ́dọ̀ tóbi.
Ẹ arọ́wàsí.
Àná kọ́múlá.
Ẹ bá wa kí àwọn bàbá.
Àwọn bàbá ní kí bá wọn káwọn bàbá.
A sì dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá.
Wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá olórí.
Omi ẹ oúnjẹ ẹ̀mí tí wọ́n fún wa wá sí tán ṣe.
Àwọn bàbá wa ní oúnjẹ ẹ̀mí tí wọ́n fún wa.
Ọ wọlé sí Akínyẹmí gbogbo ọmọ ẹgbẹ́ yìí ni.
Wọ́n lọ wọlé Gbogbo ẹni tó bá ra wá síbí yìí.
Ọlọ́run wà jẹ́ àròrùn wọn sásọpẹ́.
Àwọn bàbá wa ní ẹni tó gbogbo apáta rọrùn bàbá wa sásọpẹ́.
Pàápàá jùlọ wọn ti ẹ̀ pawó fún wa.
Wọ́n ní bàbá wa pawó
Tó bá já wọn àfáà mi ni aládàjẹ ní bá a ṣe ń kónú báàgì ojú wọn mọ̀ yán ni.
Bàbá bá ti wọ́n ṣe báwọn.
Ẹ wá wo owó 15 tán tán tán.
Àwọn bàbá ní 15 yìí.
Á fi sowó kònà fáwọn bàbá ni.
Wọ́n ní ká fi sowó kònà fáwọn bàbá.
Àwọn bàbá wà á bá wa fi wákà kan lé.
Náà.
Ẹ wà bá wa sọ pé bá a ṣe pọ̀ tó yìí.
Wọ́n ní bá a ṣe pọ̀ tó yìí.
Kẹ́nìkan kan máa yàn kú.
Wọ́n ní kẹ́nìkan kan Káwọn ní ká bá wọn dá wákà yìí.
Ẹ kàn máa bá wa dá wákà. Ká má tètè kú. Ká má sàárẹ̀. Ẹ wá máa mú wọn wá. Ká má tètè kú.
Ká má sàárẹ̀. Ànádàlẹ̀ lọ́jà ayé àwa.
Ànádàlẹ̀.
Lọ́jà ayé àwa.
Ànádàlẹ̀.
Lọ́jà ayé àwa.
Ká má tètè kú. Ká má sàárẹ̀.
Ànádàlẹ̀.
Lọ́jà ayé àwa.
Ànádàlẹ̀.
Lọ́jà ayé àwa.
Ká má tètè kú.
Ká má sàárẹ̀. Ànádàlẹ̀ lọ́jà ayé àwa.
Àbí òye wá ní.
Àfa alánà dalẹ̀. Má gba yín létí. Alága yìí wò máa gba yín létí. Ó dẹ̀ máa ròyìn.
Ẹ fara lẹ̀ sẹ́. Ẹ fara lẹ̀. Èmi kò gbọ́ Yorùbá o.
Yes! Àfa alánà dalẹ̀. Ṣàfẹ́ nà dalẹ̀.
Alága ẹ gbà wọlé pé àwọn.
Ẹgbẹ́ nu tí máa gbà yín létí, ọ̀run ó dẹ̀ máa ròyìn.
Èmi kò gbọ́ gbogbo ohun tí èyí ń sọ torí ẹ̀ náà rẹ̀ ṣé wọ́n rí àtọ́kì.
Tẹ gbà wá náà gbọ́ ti yín àwọn yín lọ.
Ara ayé kọ́ra lẹ́sẹ̀ tálàwélé. Owó tí wà.
A ti ń wò yín látàárọ̀ tá a ti wà láàrin yín. A wá rí i pé tẹ̀ ń to owó yẹn, ẹ kàn bá wa kó sínú báàgì. Tá a lè mọ̀ pé owó wa ni. Àwọn ò bá yín jà, ẹ kàn cooperate pẹ̀lú wa. Báàgì yẹn bá mi gbé. Àwọn ohun ò lè ṣe máa fọ́ sí yín lára. Ẹ bá ra lẹ̀.
Ẹ wo, ẹ má fọn kankan bàbá fọ́nfọ́nfọ́n. Ẹ bẹ́ẹ̀ ṣe wọlé làwọn náà ti ń wo àwọn ọmọlúwàbí àbírí wáyà. A sì dáná oúnjẹ sẹ́rí owó eléyìí ìgbìmọ̀ ní làfikóbì.
Kí ló fẹ́ gan?
Ẹ sọ pé ń bá mi ṣeré ni. Ẹ jẹ́ mọ̀ pé ń bá mi ṣeré ni.
Ọ̀gá mẹ́kọ̀ọ́ láàrin èmi àti iye pé rọ ni báàgì owó dà.
Àbúrò yìí rẹ̀ gbé báàgì dà. Ọjọ́ yín.
Èyí dúdú bá.